Ìràwọ̀ olùkọ́ mẹ́fà ní ìjọba Ọ̀yọ́ ti já wálẹ̀ báyìí. Mẹ́fà nínú àwọn olùkọ́ iléèwé girama tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti pàdánù ipò wọn lẹ́nu iṣẹ́ ìjọba. Ìròyìn gbọ́ pé nítorí wọ́n ṣe màgòmágó fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́ nínú ìdánwò ní ìjọba ṣe fi ìyà tó tọ́ jẹ wọ́n. Wọ́n kéde ọ̀rọ̀ náà nínú lẹ́tà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ sí àwọn olùkọ́ tọ́rọ̀ náà kàn ló ti jẹyọ. Òrówálé Mi tí í ṣe akọ̀wé àjọ TESCOM, ìyẹn àjọ tó ń ṣàkóso iṣẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ló kọ lẹ́tà náà jáde. Iléèwé kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Progressive Secondary Grammar School ní ìlú Tèdè ní mẹ́rin nínú àwọn olùkọ́ mẹ́fẹ̀ẹ̀fà ti ń ṣiṣẹ́. Iléèwé girama kan tí wọ́n ń pè ní Ọ̀wọ̀ Community Grammar School tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìjọba ìbílẹ̀ Àtisbo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn olùkọ́ méjì yòókù ti ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ọdún Ayọ̀délérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.